Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi Hajia on point by two ṣe wà lénìí. Mo nígbàgbọ́ pé ẹ̀yin tèmi, ayọ̀ àtàlàáfíà lẹ wà. Mo nígbàgbọ́ pé ẹ ṣáà wà láyọ̀ àtàlàáfíà. Ó yẹ kó yé yín torí bí Nàìjíríà ṣe ń lọ, ṣé kò yẹ ká máa bèrè lọ́wọ́ ara wa ni? Ṣé àwọn ọmọ yín wà láyọ̀ àtàlàáfíà? Ṣé ọkọ wà láyọ̀ àtàlàáfíà? Ṣé ìyàwó yín wà láyọ̀ àtàlàáfíà? Ṣé wọn ò sí ní àhámọ́ àwọn bandits? Ẹ̀hẹ́n. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ eré tó ń pàdé mi, èmi Hajia herbal practitioner lọ́kọláya ìdákọ́lẹ̀ àti gbogbo dídí dọ̀ǹdẹ̀. Mo fẹ́ kó wo past videos mi kó lè mọ nǹkan tí mò ń rí lè ṣe ní àlífà. Ẹ̀yin tèmi, fún alẹ́ rẹ́bẹ̀ tèmi, ẹ̀kọ́ ló bá dé. Ẹ bá mi listen sí voice note yìí lóní ṣókí. Mo pàdé rẹ̀ ní lórí black app yìí, mo pàdé ẹ̀ ní. So as voice note, ó wá jẹ́ wọ́n fi ń ṣe cruise, mi ò mọ̀. Bẹ́ẹ̀ mo fẹ́ mú ọpọlọ jáde nínú ẹ̀. Ẹ farabalẹ̀, ẹ bá mi gbọ́ fídíò yìí to the end. Ó máa ṣe lọ́kọ láya wa, single mommy wa, married, ó máa ṣe wá ní àǹfààní. Ẹ̀yin tèmi, ó yá, let's go there. Ẹ farabalẹ̀ o.
Báwo ni, Adéníkẹ́? Káàsán. Báwo ni má bínú alẹ́ àná ẹ̀, ó ní bó ṣe jẹ́ ni, and báwo làwọn ọmọ mi náà, first of all, ṣé ó wà okay? Ṣé wọn embarrass ẹ jù lánàá yẹn ṣá nínú hotel yẹn? Jọ̀ọ́, mo ti expect pé ó wo message mi látàárọ̀ pé mo ṣe mistake send owó ilé fún ẹ. Báwo lówó tí mo send ṣe jẹ́? 5,000 ni mo promise pé tí bá délé dáadáa náà pé màá send sí ẹ. Quite unfortunate, mo change mind mi pé màá ṣe ₦10,000. Mi ò wá mọ̀ bí 10,000 ṣe wá di 100,000 tí mo send sí. Mo ṣáà rí pé 100,000 mo padà send sí ẹ. Mo wá ti expect pé tí bá tẹ̀ máa ṣe, pé o ti message mi pé mo ṣe mistake send owó sí ẹ. Ni mo ṣe ní kí n gbìyànjú ìgbà wo ni mo bá mi send ẹ. Jọ̀ọ́, jọ̀ọ́, mo need ẹ̀ gan ni, owó mi ni jọ̀ọ́. 10,000 ní fẹ́ fún ẹ, máa send 90,000 tó kù. Mo ṣe, kó máa fẹ́ náà tọ́jú àwọn ọmọ ẹ. Máa tọ́jú 90, máa send 90,000 tó kù sí OPay mi yìí. Mo ṣé gan.
Ẹ káàsán. Ọlọ́run ọba tó ní fìyà jẹ mí, tí ò ní jẹ́ kí gbogbo wàhálà mi kó já sásán, ló jẹ́ kí n ṣe mistake send owó sí mi. Mo sọ fún yín pé gbogbo fùrọ̀ báyìí ló ń dùn mí. Ẹni tí mo bímọ fún gan-an tí mo fi lẹ̀ kò dó mi fùrọ̀ rí. Àmọ́ mo gbá kámú fún yín. Ẹ pé single mother ni mí, pé torí pé ẹ lè máa ṣe dáadáa fún mi, ẹni tó gbé mi fún yín lè máa, tó gbé mi fún yín ó lè máa ṣe mí dáadáa ni mo ṣe gbà. Ẹ dó mi ní fùrọ̀. Fùrọ̀ mi sì ó lanú lẹ̀ látàná ni. Ẹ, mo pè yín títí tí ẹ fi mí lẹ̀ ló tẹ̀ mí, mo sort ara mi out tí mo sanwó hotel yẹn mọ́jú. Ẹ, Ọlọ́run tó wá ṣe, tó wá ní kí n fẹ́ send 10,000, mo send 100,000, ẹ wá ní pé kí n send owó padà. Èmi ò lè send ẹ o. Owó tí bàbá ńlá bàbá yín tó jẹ mí, òun ni mo gbà lọ́wọ́ yín yẹn, mi ò lè send ẹ rárá. Ọlọ́run ò ní jẹ́ kí n send ẹ sí yín.
Kò yẹ kó wá rí báyìí náà. Bó ṣe ń bá mi sọ̀rọ̀, ó ń bá mi sọ̀rọ̀ bí ọmọlúwàbí ni now. Báwo ló ṣe wá padà tó sọ̀rọ̀ bí ẹni pé owó tó máa là ẹ́ ní owó bẹ́ẹ̀ yẹn? Tí èèyàn bá lọ ṣe mistake, wọ́n mọ̀ pé crime ni ní Nàìjíríà ṣá, mọ̀ pé crime ni. Kí èèyàn sọ pé òun ṣe mistake, send owó sí account èèyàn kan wá lọ́nà. Lọ wá report account bẹ́ẹ̀ yẹn sí. Ṣé mi máa jáde? So nísìnyí báyìí, mo ṣẹ̀ṣẹ̀ wá gba kámú. Bóyá mú 20,000 kó bá mi ṣe 80,000. Mo ti gbọ́. Mú 20,000 kó bá mi ṣe 80,000. I will be fine. Ṣùgbọ́n I will be fine. Ó ṣé gan.
Ẹ wo bí ọlọ́pàá tẹ fẹ́ lọ pè wá, òun ni mo fẹ́ rí. 50 kọ́bọ̀ mi ò ní send sí yín. Owó òbò mi ni mo gbà lọ́wọ́ yín. 50 kọ́ ni mo sọ, mi ò ní send sí yín. Ẹ lọ pọ̀ ọlọ́pàá náà. Ṣé mi ò ṣe yín dáadáa ni? Ẹ nìṣó, mo service yín, mo gbé fùrọ̀ lẹ̀, ẹ dó mi fùrọ̀, ẹ dó mi wájú. Kò síbi tẹ́ ẹ ti bá mi ṣeré. So ẹ lọ pe ọlọ́pàá yín wá. Èmi gan dúró dè yín. Anybody tí bá fẹ́ lọ, ẹ jẹ́ ká nìṣó ń bẹ̀. Ẹ ká jọ lọ dá. Ṣé ó lè gbà, ẹ lè gbà kó dá àbúrò yín ní fùrọ̀? Mo gbé fùrọ̀ lẹ̀, fùrọ̀ lẹ tí ń bá mi sùn náà. Mi ò lè complain. Ẹ, gbogbo bẹ́ẹ̀ ṣe fáfá space fùrọ̀ mi, gbogbo ẹ̀ mo gba kádàrá ni. Ẹ ń dó mi, ẹ, ṣèbí yín gbádùn ẹ̀, owó òbò lẹ́sàn. Ẹ ti ṣe mistake, ẹ ṣe mistake, owó òbò nìyẹn. 50 kọ́bọ̀ báyìí mi ò ní fún yín padà mọ́.
Báwo ni, Adéníkẹ́?
Ẹ̀yin tèmi, ṣẹ́yìn náà gbọ́, ó ní owó òbò ni wọ́n san. Ó ló dófùrọ̀, ó dóbò, ó fẹ́ lù ú jára wọn nìyẹn. Orí mi ní single mommy. Ó easy lò ní káàbùrò rẹ̀ gbélé àbẹ́ àbí ìyàwó rẹ̀. Ẹ̀yin tèmi, bó àwọn tó ní voice note yìí, tó bá jẹ́ pé ẹ̀ ń cruise ni, ẹ̀yẹ fi ń ṣe teaching, Thank you so much. Tó bá dẹ̀ jẹ́ pé like láàrin relationship méjì náà ni, ọkùnrin àtobìnrin ni voice note yìí leak. Thank you gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní voice note yìí. Single mommy, ìdó òfùrọ̀. Ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé mi tipẹ́tipẹ́, ẹ mọ̀ pé mo ti sọ nípa ìdó òfùrọ̀ rí. Mo sọ wípé nínú fùrọ̀ àti ojú òbò, èwo ló dùn jù? Ẹ lọ wo fídíò yẹn, title ẹ̀ náà nìyẹn, ẹ lọ wò ó. Single mommy, ọ̀pọ̀lọpọ̀ mistake tí àwọn obìnrin ṣe ni ọ̀pọ̀lọpọ̀ fi jẹ́ single mommy. I'm telling you. Ah, iṣó kínkínní wọ́n fi bàdí jẹ́. Iṣó kínkínní wọ́n fi bàdí jẹ́, ó dàbí òwe, ẹ̀yin tèmi. Ah, kó tó di pé màá wá sọ ti type of ìbálòpọ̀ tí wọ́n ṣe, bóyá ó dà àbí kò dà, yìí náà mo àti mo kọ síbẹ̀, màá sì sọ ṣókí níbẹ̀, but mo fẹ́ sọ kíní kan sìn. Tó bá jẹ́ pé èmi ni, Ọlọ́run ní jó jẹ́ mi o. Ọlọ́run ní jó jẹ́ mi o. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú wọn ń dófùrọ̀. Tó bá jẹ́ pé èmi ni, màá dá owó yẹn padà. Wàláì. Torí irú èèyàn tí mo jẹ́, tí ọkàn mi jẹ́, màá dá owó. Ó ṣe mistake ni. Ó wá ní kí n san 10,000, kí n mú 10,000. Ó dẹ̀ ti parọ́ pé òun ò lówó lọ́wọ́. Ó ti jẹ́ kí n san owó hòtẹ́ẹ̀lì. Ọlọ́run ní jó jẹ́ mi o. Àfi kẹ́gbọ́n ni o. Ẹ̀yin tèmi tẹ́ ń gbọ́ mi, ó lè jẹ́ ìwọ ló ṣẹlẹ̀ sí, single mommy or single girl, single mommy or maybe obìnrin tó jẹ́ kò tiẹ̀ tí marry rí. Ẹ lọ sọ́tẹ̀ẹ̀lì, ọkùnrin yẹn ṣe wàyó, ẹ ti ṣe dídín dọ̀ǹdẹ̀ tán. Ó wá fi ẹ́ sílẹ̀, ó lóun sáré bọ̀, ó wá lọ, kò wá padà wá, ó wá mú ẹ, ó jẹ́ kí ó sanwó hòtẹ́ẹ̀lì. Òun ló fi ń béèrè pé ṣé àwọn hòtẹ́ẹ̀lì yẹn ò embarrass ẹ̀ jù lánàá. Ó wá ní òun send owó sí i, òun fẹ́ send 10,000, but òun mistakenly send 100,000 sí i. Ni arábìnrin yẹn wá sọ wípé òun ò ní dá owó yẹn padà, pé kó wo bó ṣe dó òun, ara owó tó jẹun lọ́lọ́run ti jáde lápò ẹ̀ yẹn. So definitely, tí irú ọkùnrin yìí bá ń consider pé kò tiẹ̀ fẹ́ irú obìnrin yìí, obìnrin yìí ti fi só kínkínní, ó ti fi bàdí jẹ́. Ó fi show pé ẹ̀yin tèmi, ẹ sọ wípé ìrònú tèmi bó, yes, àwa very few a sì wà tá à ń ronú báyìí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọ́n lè ronú bí arábìnrin yìí. Bẹ́ẹ̀ mo ń sọ fún yín, very few, a sì ní àwọn tó lè ronú bí èmi. Wàláì, màá fún padà. Màá fún padà. Ó wá kù lọ́kàn mi bóyá mo á continue pẹ̀lú relationship yẹn. Ìwà tó bá wù sí mi after then lèmi ò fi wò ó pé eléyìí kì í ṣe èèyàn tíyàn lè bá rìn. Àwọn ọkùnrin míì wà, adùn bá rìn má tòṣì ni wọ́n. Àwọn ọkùnrin míì wà, wọn ò dùn bá rìn. Ọlọ́run má jẹ́ a pàdé olórí burúkú ọkùnrin. Tó yé yín? Èmi nínú ọkàn mi, nǹkan tó ṣe yìí, ń turn ẹ̀ sádùá ni. Màá turn ẹ̀ sádùá fúnra mi, or even perhaps against him. Mo dẹ̀ mọ̀ pé àdúrà yẹn máa ṣe. Ṣé bó rí as a single mommy tó ní kó sanwó hòtẹ́ẹ̀lì by force, tó wá ju ₦10,000 fún inú 100,000, wàláì máa dá padà fún un. Ṣé ríru ọkùnrin tó hùwà báyìí, ó lè jẹ́ pé ó fi ń test ẹ̀ ni. Ó lè jẹ́ pé ó fi ń test ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n ṣe máa ń lose good relationship nìyẹn. Wọn ò ṣe trust pẹ̀lú owó. Èèyàn ṣe mistake, ó send owó sí ẹ, ìwọ wá sọ wípé owó tó jẹ́, ó sanwó hòtẹ́ẹ̀lì as obìnrin concern tó ń gbóbò lẹ̀, tó ń gbófùrọ̀ lẹ̀, ìwọ ló mọ bó wàá ṣe gbowó hòtẹ́ẹ̀lì yẹn lọ́wọ́ ẹ̀. Ọkùnrin yẹn lè mọ́ wúlò lénìí, ó ṣeé ṣe kó wúlò lọ́la. Ẹ̀yin ẹ gbọ́ nǹkan tó ń sọ. Ó lè jẹ́ pé torí pé kó lè mọ bá rí bá sùn. Ó tún pe àwọn ọmọ ẹ̀, ó ní àwọn ọmọ mi ń kọ́. Ọkùnrin púpọ̀ wọ́n máa ń test èèyàn báyìí. Ọkùnrin púpọ̀ wọ́n máa ń test èèyàn báyìí. Nígbà kan tí mò ń ṣiṣẹ́ as a cashier of a company, bí wọ́n ṣe máa ń test àwọn tó bá ṣe cashier nìyẹn. Wọ́n máa àwọn manager or maybe àwọn director, wọ́n ní okay o, owó yẹn jẹ́ kó purposely kó lé. It's part of the interview. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ mọ̀ lénìí. Àwọn míì ṣe, wọ́n máa ń test àwọn cashier wọn bẹ́ẹ̀. Wọ́n purposely, wọ́n fi owó sí 10,000, 20,000 kó lé. Ó tiẹ̀ lè má jẹ́ owó púpọ̀, ó lè jẹ́ kékeré. Ìwọ tó o bá ti lè dáwó yẹn padà, ó ti show pé o lè ṣiṣẹ́ cashier yẹn, pé o lè ní ẹ̀wà mọ̀ jalè.
Nǹkan kékeré wọ́n fi test arábìnrin yìí, ẹ wo bó ṣe fail. Ẹ wo bó ṣe fail, bí àwọn míì ṣe máa ń fail nìyẹn. So nítorí pé o tún so lò, ó jẹ́ kí ọkùnrin dó òbò rẹ àti ẹ̀yìn ẹ papọ̀ mọ́ra wọn. Tó dẹ̀ jẹ́ pé ọkùnrin yẹn gan ti máa rí ẹlòmíì tó tún máa máa dó gbogbo ẹ̀ mọ́ra wọn láì wọ rọ́bà dáàbòbò. Tó jẹ́ wípé ìdó ẹ̀yìn ó lè tètè catch nǹkan tí à ń pè ní àìsàn kògbóògùn, àwọn herpes, àwọn genital warts, àwọn human papilloma, etc., etc., etc. O tiẹ̀, o kò bẹ̀rù, o bẹ̀rù ìgbésí wọ́ ìwọ as a single mommy, o tiẹ̀ bẹ̀rù pé kí ló lè ṣẹlẹ̀ sí ẹ lọ́la. Àwọn ọmọ ẹ dẹ̀ wà ńbẹ̀, ibo ni o fẹ́ kí wọ́n fojú sí? Eh? Instead tí o fi di like you are a single mommy, instead tí wàá fi máa lose ara ẹ̀ kó máa ṣe irú àwọn ìbásùn báyìí, kó máa tẹ̀lé ọkùnrin ká, because irú ìwọ tó lè hùwà báyìí sí ọkùnrin yìí, ó fi show pé ọkùnrin yìí nìkan kọ́ ló ń fẹ́, o ní severals. Tó bá pẹ́ ọkùnrin yìí nìkan ni, ò ní fẹ́ bàjẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé irú ìdófùrọ̀ tẹ́ máa máa dó nìyẹn? I'm not here to advise lọ́kọláya bẹ́ẹ̀ ṣe ń ṣe ìbálòpọ̀. Bẹ́ẹ̀ ọkùnrin yìí kì í ṣọkọ ẹ̀, is your boyfriend, àmọ́ ó gbà láàyè kó dó wájú, kó dó ẹ̀yìn. And at the same time, wo irú owó tó tún fún ẹ, owó tó lè tán infections, tó lè tán infections, owó tó lè ra pátá. Hmm? Kò easy lóòótọ́, but why not kíyàn focus lórí iṣẹ́ ẹ̀ so that èèyàn ó mọ retí ọkùnrin alálùbáríkà tó Ṣàdé orí èèyàn, tó Ṣàdé orí èèyàn. Ẹ́ ẹ̀yin tèmi, bí mo ṣe gbọ́ nìyẹn, mo ní ẹ jẹ́ kí n wá share pẹ̀lú àwọn ti tèmi. Tó bá jẹ́ pé ìwọ ọkùnrin, obìnrin kan wà níbẹ̀ tó ronú bí arábìnrin yìí àbí tó ń ṣe wùwà arábìnrin yìí, wàá mọ lose ọkọ. Ò ní, yes, gbogbo ọkùnrin ni wọ́n test obìnrin nísìnyí bí ẹni tó ń test cashier. Gbogbo ọkùnrin ló ń test obìnrin. A ní fẹ́ gbé olè sílé náà, a dẹ̀ ní fẹ́ gbé onínàbì sílé. Ọ̀pọ̀lọpọ̀ ti lose ọkọ nítorí ìwà báyìí. Ìsó kínkínní ó fi bàdí jẹ́. Ìsó bíntín ẹ fi bàdí jẹ́. Ẹ fi bàdí jẹ́. Hmm? So ìwọ tó bá mọ̀ pé ò ń ṣe ìdófurọ̀, ìwọ tó ń ṣe ìdófurọ̀, it is better. Tó bá jẹ́ pé aṣọ sọsọ ò fẹ́ gbọ́, aṣọ sọsọ ò fẹ́ gbọ́, ẹ máa lo rọ́bà dáàbòbò. Gbogbo àìsàn ayé yìí, gbogbo tí wọ́n pè ní àìsàn ayé yìí tó ń lọ bí disease tí wọ́n á máa regret lọ́jọ́ ọ̀la, àwọn ọmọ wà ńbẹ̀, ẹ máa lo rọ́bà dáàbòbò. Kò common nínú àwọn tó ń teach bí mo ṣe ń teach yìí tí wọ́n mọ advice yín pé ẹ máa lo rọ́bà dáàbòbò. Kò common nítorí 5 minutes enjoyment, o lè fẹ́ lose all yourself, o fẹ́ fi ba ayé àwọn ọmọ ẹ jẹ́ lórí owó tó jẹ́ pé kò lè tán infections. Single mommy in the house, ẹ fèsì iṣẹ́ ọwọ́ yín. Tẹ bá fèsì, ọkọ alálùbáríkà máa wá. Ọkọ alálùbáríkà tó máa máa tara yín sin Olúwa, ó máa wá. Nísìnyí, mo sọ nípa man kan ó tó sọ ìyàwó rẹ̀ alákọ̀ọ́kọ́. Mo ní òun ni like a banker. Nítorí pé ó trust obìnrin yẹn ni. Àwọn ọkọ lé ní mo ò trust ìyàwó wọn torí ìyàwó wọn ò irú ìwà yìí ni. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ wo past videos mi, kẹ́ lè mọ̀ nǹkan tí mo really sọ láyé báyìí. Kẹ́ lè mọ irú apps one or two tẹ́ lè jore ọ̀fẹ́ àbí tẹ́ lè bá mi rà. Lẹ́yìn fídíò yìí, mo fẹ́ kẹ́ ẹ lọ wá fídíò kan tí mo sọ. Yes, irú nǹkan báyìí, irú ọ̀rọ̀ báyìí, ó lè fa irú next video. Pé check colour okó rẹ̀ kó lè mọ̀ nǹkan tó sọ nípa ìgbésí ayé tó ń gbé. Check colour okó rẹ̀. Ẹ pàdé rẹ̀ ní the next video. Bye for now.